نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wá di àsìkò yìí. Òun náà ni ọba tí ọpẹ́ tọ́ sí, òun náà ọba tí ẹ̀yìn yẹ, látara wípé ó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wá pẹ̀lú Islam, èyí tí ó tóbi jù nínú oore tọ́lọ́run máa ń ṣe fọ́mọ èdè ènìyàn, òun náà ni kọ́lọ́run ṣe ní mùsùlùmí. Ló fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́run ọba nígbà tí a bá ro kan, tá bá ronú kan ẹ̀sìn tọ́lọ́run ọba àlékeọlá tí ó gbélé wa lọ́wọ́. Nínú Alukur'an, Ọlọ́run ọba àlékeọlá sọ yìí pé walaqad zara'na li jahannama kasiran minal jinni wal ins. Ọlọ́run ní a ti prepare kalẹ̀ fún iná jahannama ní ọjọ́ alkiyama ọ̀gọ̀ọ̀rọ̀ nú àwọn èèyàn àtàlìjànú, a prepare wọn kalẹ̀ fún iná jahannama láti jẹ. Nítorí kíni? Ọlọ́run sọ yí pé lahum qulubun la yafqahuna biha, torí pé wọ́n ní ọkàn, wọ́n fi ọkàn yẹn ronú, ọ̀rọ̀ Ọlọ́run ọba ò yé wọn. Walahum a'yunun la yubsiruna biha. Ọlọ́run ní wọ́n ní ojú, ṣùgbọ́n wọn kì í fi ojú yẹn rí tó da, wọ́n fi ojú yẹn rí àmì Ọlọ́run kan fi gbórúkọ Ọlọ́run tóbi. Walahum adhanun la yasma'una biha. Ọlọ́run ní wọ́n ní etí, wọ́n ní ìgbọ́rọ̀, la yasma'una biha, ṣùgbọ́n wọ́n fi gbọ́n kankan. Ọlọ́run ní ulaika kal an'am, àwọn yẹn alámọ̀rí wọn bíi tẹranko ni. Ẹranko ló máa ń gbérú ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ wọ́ létí, nǹkan kan ò mú lẹ́mìí, kò rí náà rí àmì Ọlọ́run tí a fi ṣẹ̀sìn. Ọlọ́run ní balhum adallu, kódà ọ̀rọ̀ wọn burú ju tẹranko lọ. Ulaika humul ghafilun. Ọlọ́run ní afọ́nufọ́ra nú àwọn èèyàn nìyẹn. Kọ́lọ́run bá àlékiọlá kí ó má ṣe wá ní afọ́nufọ́ra. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún aṣíwájú wa nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó má pín lórí ti ẹnìkan. Kọ́lọ́run bá mú kárí àwọn sọ̀hábà àti gbogbo àwọn mùsùlùmí tán bá tẹ̀lé ojú pọ̀nà wọn títí di ọjọ́ gbẹ̀dẹ̀ alkiyama. Allahumma amin. Inshallah, èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí, àkọlé kan ni tí ó ṣe pàtàkì láwùjọ wa, pàápàá jùlọ àwùjọ mùsùlùmí. Àkọlé tí ó ṣe pàtàkì ni tó jẹ́ wípé gbogbo wa la bùkátà sí. Ní gbogbo ìgbà ló yẹ kí wọ́n máa fi bára wa sọ̀rọ̀. Ní gbogbo ìgbà ló yẹ ká máa fi ọ̀rọ̀ yìí bára wa sọ̀rọ̀. Ní gbogbo ìgbà ká máa gbọ́ ọ̀rọ̀ nípa ẹ̀ nínú ilé wa, ká máa fi bá àwọn mọ̀lẹ́bí wa sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni manzilatu sunna wa alaikum salam fil Islam, ipò tí sunna wà nínú ẹ̀sìn, ipò tí sunna tí ó wà nínú ẹ̀sìn. Láì níyèméjì, tán bá dárúkọ súnà létí ẹlòmíì, á wò wípé bóyá àwọn onírùngbọ̀n, tán bá ti dárúkọ súnà, àwọn onírùngbọ̀n ni wọ́n rí fàásì. Tán bá ti dárúkọ súnà, àwọn oníhijabu àwọn náà rí fàásì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tán bá ti ń dárúkọ súnà létí wa, ó máa ti ní in tí ọkàn wa ń sọ lórí ẹ̀.
Àbẹ́ni tá a wò pé àwọn báyìí náà ń jẹ́ súnà. So làwọn elétò yìí fi wò wípé ẹ jẹ́ ká wo ipò tí súnà wà nínú ẹ̀sìn. Gbogbo wa la gbọ́dọ̀ mọ ipò tí súnà wà nínú ẹ̀sìn. So nínú ọ̀rọ̀ yìí, inshallah, àgbéyẹ̀wò kí ni ìtumọ̀ súnà, kí ni ìbáṣe tí ń bẹ láàrin súnà àti Islam tá ń ṣe. Bákan náà, inú bo láti lè máa rí súnà tó bá jẹ́ ń tó ṣe pàtàkì ni. Bákan náà, kí ni nǹkan tí ò ń ṣe súnà táwọn èèyàn ti lẹ̀ mọ́ súnà lénìí? Àbí Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ náà ju bí a ṣe sọ lọ. Ìtànpẹ̀ ní súnà nínú èdè, òun náà ní ìlànà, àtọ̀ríkọ̀, ìlànà bí àwọn èèyàn ṣe ń ṣe nǹkan. Tó bá jẹ́ wípé nínú ìlànà títí wa nílẹ̀ Yorùbá, òun ní ká kí àwọn èèyàn bákan, kíní yẹn súnà òun ni wọ́n ń pè é nínú èdè lásán láì tí ìmú wọnú ṣẹ̀ríà. A ní ìlànà tiwọn nìyẹn, súnà tiwọn nìyẹn. Nílẹ̀ Yorùbá, ọkùnrin á dọ̀bálẹ̀, obìnrin á kúnlẹ̀ pẹ̀lú erúnkún rẹ̀ méjèèjì. Wọ́n sọ yí pé àṣà tiwa nìyẹn, ìlànà wa nìyẹn, ìyẹn ni pé súnà tiwọn nìyẹn. Àwọn míì wọ́n bara wọn lọ́wọ́, wọ́n á ní súnà tiwọn nìyẹn. So tá bá dárúkọ súnà nínú èdè pé àti ẹ̀ tí ìmú wọnú ṣẹ̀ríà, ìlànà òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá wà nú ẹ̀ èyí tó da, ó wà nú ẹ̀ èyí tí ò da. Ṣùgbọ́n wọn àfáà sọ fún wa wípé, àbáwọn elédè wọ́n sọ fún wa wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti sọ wípé as-sunnatul mazmuma, ìlànà tí ò da, tí wọ́n bá ti ròyìn súnà àbí ìlànà kan pẹ̀lú pé kò da, tọ́kàn sọ wípé súnà, wọ́n ní in tó da ló máa ń sábà túmọ̀ sí ìyẹn nínú èdè láàrin àwọn Lárúbáwá. Ká wọnú agbègbè ṣẹ̀ríà, kí là ń pè ní súnà? Tọ́wọ́n sọ yí pé alájì, ẹ dákun, kí ni ìtumọ̀ súnà? Táwọn sọ yí pé àfáà lágbájá, kí ni ìtumọ̀ súnà? Ntí ẹni yóò sọ àbí tọ́pọ̀lọpọ̀ ó sọ, òun ni wípé in tó bá ṣe tí wàá gba ládá lórí ẹ̀, tó o bá ṣe ò ní jìyà lórí ẹ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tó o bá ṣe, ṣùgbọ́n tó o bá ṣe wàá gba ládá lórí ẹ̀. Eléyìí ní ìtumọ̀ tí ó kọ́mọ̀ láwùjọ wa. Fa'iluhu yu'aqabu ala fi yusabu ala fi'lihi. Ẹni tó bá ṣe yóò gbà ládá pé ó ṣe. Wa tarikuhu yu'aqabu ala tarkihi. Ẹni tó bá gbẹ́jù sílẹ̀ yóò jìyà, I mean la yu'aqabu ala tarkihi, kò ní jìyà torí pé ó gbẹ́jù sílẹ̀. Wọ́n ní tá ń pè ní súnà nìyẹn. Eléyìí ni ìtumọ̀ tí ó wọ́pọ̀ láwùjọ wa lénìí. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa tí wọ́n ń lọ school, ìtumọ̀ tí wọ́n ń fún wọn náà nìyẹn ní under Islamic studies tí wọ́n ń ṣe. Wọ́n ní tá ń pè ní súnà o, òun náà ní nǹkan tó yẹ pé tó o bá ṣe wàá gba láàdá, tó o bá ṣe o lẹ́ṣẹ̀. Ṣé bó ṣe wá rí nìyẹn? Tọ́wọ́n ní àpèjúwe definition nìyẹn, a sọ pé sọlátù duha, sọlátù duha, irun ìyálẹ̀ta, náfìlà ni. Ẹni tó bá yàn yusab, yóò gbà ládá. Ẹni tí ò bá yàn, la yu'aqab, kò ní jìyà lórí pé kò yàn. Ìyẹn náfìlà duha, eléyìí súnà ni. One example nìyẹn. Sàjẹ́ pé definition àwọn correct, ṣùgbọ́n ìwádìí jẹ́ ká rí wípé a lè máa define súnà, ká fẹ́ fún súnà nítumọ̀, ká máa wá sọ wípé yusabu tarikuhu, yusabu fa'iluhu ala fi'lihi, ẹni tó bá ṣe yóò gba ládá torí pé ṣe, wala yu'aqabu tarikuhu ala tarkihi, ẹni tí ò bá ṣe kò ní jìyà lórí ẹ̀. Definition yẹn ò tí ì kún tó.
Sọ àfáà sọ fún wa yìí pé àwọn tán máa ń define súnà bẹ́ẹ̀ yẹn, àwọn àfáà onímọ̀ fùrúwà, àwọn onímọ̀ fíkíù tí wọ́n sọ nípa àlùwàlá, n tó jálùwàlá, n tí ò jálùwàlá, ọ̀ràn yẹn àlùwàlá, èyí tí ò kì í ṣe ọ̀ràn yẹn nú àlùwàlá, àwọn náà máa ń tú súnà bẹ́ẹ̀ yẹn. Àwọn náà máa sọ fún wa pé tó o bá ṣe eléyìí o, kò sí problem, tó o bá ṣe kò sí problem, tó bá ṣe wàá gbalada, tó o bá ṣe ò lẹ́ṣẹ̀. Àwọn náà sọ fún wa pé náfìlà eléyìí tó bá yàn wàá gbalada, tó o bá yàn ò lẹ́ṣẹ̀. Àwọn àfáà onímọ̀ fíkíù tán máa ti ń sọ̀rọ̀ fíkíù, ọ̀rọ̀ ìrun, ọ̀rọ̀ n tó bàrún jẹ́, n tí ò bàrún jẹ́, n ta lè ṣe lórí ìrun, n ta lè ṣe lórí ìrun, àwọn náà máa ń tú súnà bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ẹni ìṣíwájú, indal ulama al-qudama, àwọn ẹni ìṣíwájú náà, àwọn onímọ̀, wọ́n sọ fún wa wípé súnà kọjá ìntànsọ yìí pẹ̀lú àwọn àlàyé tí ó pọ̀. Gbogbo nǹkan tánàbí bá ti sọ sallallahu alaihi wasallam súnà ni, in tó bá ti ṣe tó wù níwà súnà ni. Ẹ̀rí èyí tó dárúkọ fún wa nínú ìrun súnà ni, èyí tó dárúkọ fún wa, èyí tó ní ká gbéjù sílẹ̀ wọ́n ní súnà ni, èyí tó sọ fún wa nípa àkídà, nípa ìgbàgbọ́ wa súnà ni. A jẹ́ wípé ìlànà ẹ̀sìn là ń pè ń súnà, ìlànà ẹ̀sìn ìyẹn ni al-Imam al-Barbahari rahimahullah ló fi sọ yí pé as-sunna hiya al-Islam. Ó ní súnà ó ní Islam. Pé tó wá ní kò define súnà, sọ yí pé al-Islam in totality, ẹ̀sìn òun ni súnà, wal-Islam huwa súnà. Ó ní Islam òun ni súnà. Ẹnikẹ́ni tó bá gbé nǹkan yìí jù sílẹ̀, ẹni yẹn ó ti bọ́ okùn Islam kúrò lọ́rùn ààrẹ. So la fi gbọ́dọ̀ mọ̀ wípé tá a bá dárúkọ súnà, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, à ń sọ nípa Islam. In tó jẹ́ in tá a gbọ́dọ̀ máa ṣe nínú ẹ̀sìn, nínú ìgbàgbọ́ wa sí Ọlọ́run Ọba. Kí ni ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀? Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun lọ́lọ́run Ọba àlékẹ́lá rán sí wa. Sọmọ èdè ènìyàn ò lè gbọ́ ẹ̀sìn Islam yé tó bá yọta Ànábì wa Muhammad kúrò sallallahu alaihi wasallam, torí pé òun ló mú ẹ̀sìn yẹn wá. So n tó mú wá fún wa nú ẹ̀sìn, ó ti di ọ̀ranyàn lé wa lórí láti gba nǹkan yẹn láti máa ṣe. Ìyẹn gẹ́gẹ́ lẹ̀sìn. Àsúnná hiya Islam, súnà ní Islam, Islam ní súnà. So ẹni tó bá ti gbé súnà jù sílẹ̀, man taraka súnà qad taraka Islam. Ẹni tó bá ti gbé súnà jù sílẹ̀, nǹkan ó ti gbé Islam jù sílẹ̀. Àwọn nǹkan yẹn padà máa yé wa nígbà táwọn àlàyé bá ń wá lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ká mọ̀ wípé súnà lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú ní ìtò ẹ̀kọ́ jí àgbọ́yé gbogbo wa, Ìsìláàmù ló ń jẹ́ bẹ́ẹ̀, ìlànà ẹ̀sìn. Báwo lẹ̀sìn ṣe rí? A máa describe bí ẹ̀sìn ṣe rí bí ànábì ṣe ṣàlàyé ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Kó tún máa lè yé wa sí Alukur'an tá a gbé dání, Ọlọ́wọ́n ọba àlékẹ́ ọlọ́yẹ sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní a sọ Kùránì kalẹ̀ fún rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam litubayyina linnasi ma nuzzila ilayhim, kí o bá lè ṣàlàyé fáwọn èèyàn in ta sọ̀kalẹ̀ fún wọn. So Alukur'ani yẹn ó lè kà kó gbọ́yé bí kì í bá ṣe pẹ̀lú àlàyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àgbọ́yé tá à ń sọ ń ṣe wípé ò lè tú kọ́, ẹni tó gbọ́ Lárúbáwá á máa tú, ṣe bí ìtumọ̀ word for word ni á máa tú, ṣùgbọ́n ǹjẹ́ ó gbọ́ mẹ́sẹ̀jì tó wà ń bẹ̀ yé, iṣẹ́ tó wà ní Qur'an ṣó gbọ́yé? Kò lè gbọ́yé. Akíìmù sọ́lá, Ọlọ́run ni ẹ kírun. Kẹ́nìkan bọ́ sí mọ́ṣáláṣí, Ọlọ́run ti ní ká kírun, kó ṣàlù àlá kó wọ mọ́ṣáláṣí, kó wá gbókìtì lọ́wájú, gbókìtì lọ sẹ́yìn. Ká ní èwo lẹ́ ń ṣe yìí arákùnrin? Kó ní mò ń kírun ni. Àà, báwo ló ṣe ń kírun báyìí? Kí Ọlọ́run ní a kírun ni, bá ṣe máa kí gangan Ọlọ́run ò ṣàlàyé ẹ̀ fún wa ní Qur'an. Àlàyé bí wàá ṣe kírun, kó ka Fátíà, ẹni tí ò bá ka Fátíà ǹjẹ́ ó nírun? Kò nírun. Ǹjẹ́ wà ní Kùránì bẹ́ẹ̀ pé tó bá ka Fátíà ò nírun? Kò sínú Kùránì bẹ́ẹ̀.
Ní ẹ kírun, Ọlọ́run túlẹ̀ fún wa ni. Nítorí wọ́n fi mọ̀ wípé ìtumọ̀ súnà kò mọ lórí pé tó o bá ṣe ò lẹ́ṣẹ̀. Ó wà nù súnà tó jẹ́ pé tó o bá ṣe wàá di gèfèrí. Ó wà nù súnà tó jẹ́ pé tó o bá ṣe àbó tí ẹ̀ gbàgbọ́ pé eléyìí kò ẹni yẹn ti kó ní Islam. Ó wà nù ẹ̀ tó jẹ́ pé tó o bá ṣe ìrun ẹ̀ ò lálàáfíà. Súnà rẹ̀ là ń pè. Ló fi jẹ́ wípé ìtumọ̀ wípé ẹni tí ò bá ṣe ẹni yẹn ò lẹ́ṣẹ̀, ìtumọ̀ yẹn kéré sí ń tá ń pè ní súnà. Sọ́wọ́n ní akímù sọ́lá, ẹ kírun. Gbogbo àwọn òfin tó de ìrun kíkí, ẹ ò gbọ́dọ̀ owó mọ́ṣáláṣí, ó kàn wọ ṣòkòtò lásán, ó ló fẹ́ kírun. Ǹjẹ́ nìyẹn nírun? Ẹni yẹn ò nírun. Ó wọṣọ, ó wọ níkà, ó wọ mọ́ṣáláṣí, ó ló fẹ́ kírun. Kò wọṣọ, kò ṣe ẹni tó kàn wọ níkà wọ mọ́ṣáláṣí, á sọ pé kò nírun. Torí kíni? Torí pé min shuruti sihhati sọlá sitrul awra. Nínú àwọn májẹ̀mú tírun fi ń lálàáfíà, òun ni kéèyàn ó bo òhò rẹ̀. Májẹ̀mú ìlálàáfíà ìrun, kéèyàn ó bo òhò. Ẹni tí ò wá bo òhò, ó wá wọ mọ́ṣáláṣí, ó wá lóun fẹ́ kírun, irun rẹ̀ ò lálàáfíà, ó kàn wó sàsìkò ẹni. Kí ló jẹ́ ká mọ̀ yẹn? Ṣó wà ní Kùránì ni? Kò sínú Kùránì, kò sínú Kùránì. Sọlọ́fi jẹ́ wípé súnà òun ni Islam. So kẹ́nìkan wọ́n sọ wípé ẹ jẹ́ ká mú ìtó jẹ́ ọ̀ràn yẹn ká ṣe, èyí tó bá jẹ́ súnà tá bá lè ṣe ń bẹ̀. À kò ṣe tó bá lè ṣe ń bẹ̀. O gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ nípa tá ń pè ní súnà kọ́rọ́ ẹ̀sìn bá lè yí ẹ. So bó ṣe wà ní Islam nìyẹn. Sọ wọn afọ́ sọ fún wa wípé n tá ń pè ní súnà, òun náà ni tó kó àdìọ́kàn wa sínú. Súnà kó àdìọ́kàn wa sínú al-i'tiqad. In tó dìsẹ́mi nípa Ọlọ́run lára súnà nìyẹn. Kí ló dìsẹ́mi nípa Ọlọ́run? Níbo lọ́lọ́run wà? Mùsùlùmí á ní Ọlọ́run wà níbikíbi, Ọlọ́run wà níbikíbi, Ọlọ́run wà níwájú, Ọlọ́run wà lẹ́yìn, Ọlọ́run wà lọ́tún, Ọlọ́run wà lósì, Ọlọ́run wà ní everywhere. Ọlọ́run wà ní everywhere. Ọlọ́run wà ní sálángá. Subhanallah. Torí pé bí kan náà ní sálángá. Ṣọlọ́run wà ní ilé ìgbẹ́? A ní rárá. Ṣe mọ́ sọ pé Ọlọ́run wà ní everywhere, ní ibikíbi lọ́lọ́run wà. Báwo ló ṣe fẹ́ mọ ibi tọ́lọ́run wà? Àdìọ́kàn ẹ̀ nípa Ọlọ́run, súnà ni ó ṣàlàyé ẹ̀ fún ẹ̀. Ń tán pè ní Ìsìlámù nìyẹn. Ẹ máa wá wò ẹni tí àdìọ́kàn rẹ̀ nípa ibi tọ́lọ́run wà bá ti bàjẹ́, ẹ̀sìn rẹ̀ ti ń bàjẹ́. Tí ò mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run rẹ̀, ẹ̀sìn rẹ̀ ti bàjẹ́. Báwo ló ṣe fẹ́ mọ Ọlọ́run? Ó lè mọ Ọlọ́run àfi ká Ànábì wa Muhammad ṣàlàyé Ọlọ́run fún ẹ, sallallahu alaihi wasallam. Ìtumọ̀ wípé a sọ Kùránì kalẹ̀ fún ẹ, litubayyina linnasi ma nuzila ilayhim, láti ṣàlàyé fáwọn èèyàn in tá a sọ kalẹ̀ fún wọn kán bá lè gbọ́ yé. Ọlọ́run kan sọ yí pé òun Ọlọ́run bá dá sánmọ̀, òun dá ilẹ̀, summa stawa ala al-arsh. Ọlọ́run ṣe pẹ̀tẹ́pẹ́ rẹ̀ sórí àlàáràṣí rẹ̀, ṣó jókòó báyìí ẹ́ àbódìde dúró sórí orí àlàáràṣí rẹ̀? Báwo ló ṣe fẹ́ mọ̀? Ọlọ́run sọ nǹkan inú Qur'an. So Qur'an ò lè yí ẹnì kankan láì gbé súnà tí lẹ́gbẹ̀ẹ́. Yẹn lànàbí wa Muhammad ló sọ fún wa wípé utitul Qur'an wa mislahu ma'ahu. Ó ní wọ́n fún mi ní Qur'an àti tó jọ Qur'an pẹ̀lú ẹ̀. Nǹkan méjì lọ́lọ́run gbélé Muhammad lọ́wọ́ sallallahu alaihi wasallam. Ọlọ́run gbé Qur'an lé lọ́wọ́, Ọlọ́run tún gbé tó jọ Qur'an ó gbé tì í. Yẹn ní súnà, utitul Qur'an wa mislahu ma'ahu. Ọlọ́run fún mi ní Qur'an, ó tún fún mi súnà. Yẹn ní pé súnà tá à ń sọ yìí, bó ló ti wá? Àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kì í ṣe ìròrí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So tó wọ́n dárúkọ súnà, mọ́ ti jẹ́ kó bẹ́ẹ̀ lẹ́rù. Wọ́n ń sọ nípa ntọ́lọ̀ ń fi ránṣẹ́ sí wa ni. Ọlọ́run ló fi súnà yẹn ránṣẹ́ sí wa. Kí ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀? Nínú Al-Qur'an, Suratul Najmi, àyà 4, Ọlọ́run ni wa ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Ọlọ́run ní Muhammad ẹ̀rí yẹn sallallahu alaihi wasallam, la yantiqu anil hawa, kò kí ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu. Ànábì ò kí ń sọ̀rọ̀ ìfẹ́ ẹnu sallallahu alaihi wasallam. In huwa illa wahyun yuha, in tá a bá sọ̀kalẹ̀ fún ló ń sọ. Ẹ̀rí, in tá a bá sọ̀kalẹ̀ fún òun ní á sọ. So tó bá ti gbọ́ wípé ànábì sọ pé sallallahu alaihi wasallam, Kó ti mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ló fẹ́ sọ̀rọ̀ fún ẹ, ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ mú wá fún ẹ. So bá wọ́n ti ń sọ yí pé súnà ní nǹkan, ká má tí ìgbésẹ̀ mi wípé à tá a bá ṣe àgbàlára, tá a bá ṣe kí iṣẹ́ ọ̀ràn yàn, kò sí problem rárá o. Ó ṣe é ṣe kó lọ jẹ́ ń tó yẹ pé tó bá gbẹjù sílẹ̀ ẹlẹ́ṣẹ̀ ní iwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ní nǹkan yóò sínú Qur'an. Bó ṣe rí nìyẹn nínú Suratul Hujurat. Ọlọ́run bá àlékọ́lá sọ yí pé ya ayyuhal ladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti an-nabi. Ọlọ́run ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ má jẹ́ kí ohùn yín máa lékè ohùn ànábì sallallahu alaihi wasallam. Wala tajharu lahu bil qawl. Ẹ má máa jágbe má nábì, ẹ má máa pariwo nígbà tó bá ń sọ̀rọ̀. Kajahari ba'dikum li ba'din, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń pariwo mọ́ra yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń gbé ohùn yín sókè tẹ́ bá ń bára yín sọ̀rọ̀. An tahbata a'malukum wa antum la tash'urun. Torí kíni? Kíṣẹ́ yín má bàa bàjẹ́, kírun yín má bàa bàjẹ́, káwẹ́ yín má bàa bàjẹ́, kí sàárà tẹ́ ń ṣe má bàa bàjẹ́. Abdullahi ibn Abbas radiyallahu anhuma, ó ní ìtumọ̀ ìgbé ohùn ẹni lókè lékè lórí ohùn ànábì. Ó ní ìtumọ̀ rẹ̀ ní wípé ká gbọ́ wípé ànábì sọ báyìí, kéèyàn jà níyàn sallallahu alaihi wasallam. Ó ti gbé ohùn rẹ̀ lékè ohùn ànábì Muhammad yẹn sallallahu alaihi wasallam, kó já ọ̀rọ̀ ànábì níyàn. Ẹni yóò tí mọ̀ tán pé súnà, ṣùgbọ́n tọ́lọ̀ fi sí ni wípé an tahbata a'malukum, iṣẹ́ yín máa bàjẹ́ o, irun yín máa bàjẹ́ o, àwẹ̀ yín máa bàjẹ́ o, tẹ́ ẹ bá ti ń gbá ọ̀rọ̀ ànábì dànù sallallahu alaihi wasallam. Ẹni tó bá ti ń gbá ọ̀rọ̀ ànábì dànù, ìtumọ̀ ẹ̀ ní pé ẹni yẹn ń di kèfèrí, kó ká ọ̀rọ̀ ànábì kún. Ó ní kí ni súnà? Ó ní kí ni súnà? Súnà wo? Súnà wo lẹ́ ń pariwo? Ọ̀rọ̀ ìgbàgbọ́ òun lẹ́ni yẹn ń wó yẹn. So àfáà sọ yí pé àsúnà ń tán pè ní súnà, ó kó ìrìtìkọ́dù sínú, ó kó ìgbàgbọ́ sínú, ìgbàgbọ́ nípa Ọlọ́run. Bọ́ Ọlọ́run wà, Ọlọ́run bẹ lókè lókè sánmà. Ìgbàgbọ́ mùsùlùmí nìyẹn. Ọlọ́run bẹ lókè lókè sánmà. Lọ́jọ́ náà lọ́hùn tọ́lọ́run rán màláíkà Jibril alayhi salam láti lọ mú ànábì wá kó wá gba ìrun. Níbo ló mú lọ? Bọ́ ní Jibril mú lọ? Ó mú lọ sókè. Ó yẹ kó máa mú kiri ní pé Ọlọ́run bẹ níbikíbi, kò síbi tọ́lọ́run ò sí. Dúró ń bí náà, Ọlọ́run máa fún ẹ nírun bí. Àbí kó mú lọ lẹ́gbẹ̀ẹ́, kó mú lọ bòmíì, ó mú gun òkè sánmọ̀ sánmọ̀ lọ. Ìtumọ̀ wípé bọ́lá Ọlọ́run wà, Ọlọ́run wà lókè lókè sánmọ̀, ṣùgbọ́n ìmọ̀ rẹ̀ rọ kiriká everywhere. Ìmọ̀ Ọlọ́run rọ kiriká everywhere. Kò síbi tí mọ̀ Ọlọ́run ò sí, kò síbi tó wọ̀ tọ́lọ́run ò ti rí ẹ. Ẹ̀rí Ọlọ́run sọ fún Musa alayhi salam, ó ní inni ma'akuma asma'u wa ara, idhhaba ila Fir'aun. Ẹ lọ bá Fir'aun àti wà àtọmọ ìyá rẹ̀, ẹ lọ bá Fir'aun. Inni ma'akuma, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Ṣó túmọ̀ sí pé tí máa wẹ̀yìn báyìí àárí Ọlọ́run ni? Ọlọ́run ṣàlàyé ẹ̀ kán má bàa ṣì gbọ́yé. Ọlọ́run ni asma'u wa ara, mo ń gbọ́ yín tẹ́ bá sọ̀rọ̀, wa ara, mo ń rí yín. Ìtumọ̀ wíwà pẹ̀lú Ọlọ́run lásìkò yẹn nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé ibikíbi tá a bá wà Ọlọ́run rí wa, ṣùgbọ́n òun fúnra rẹ̀ nǹkan bó ló wà? Ó wà lókè lókè sánmọ̀. Ìgbàgbọ́ mùsùlùmí nìyẹn. Àwọn míì wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n ní Ọlọ́run ò síwájú, kò sí lẹ́yìn, kò sí lọ́tún, kò sí lósì, kò sí lókè, kò sí ńlẹ̀. Níbo ló wá wà? A lè sọ pé ó wà mí báyìí. Tí wọ́n sọ wípé kò define, kò ṣàlàyé nǹkan tí ó exist, nǹkan tí ò sí. Báwo ló fẹ́ ṣàlàyé ẹ̀? Nǹkan tí ò sí. Bí wọ́n ṣàlàyé náà ni pé nǹkan tí ò sí lókè, tí ò sí nílẹ̀, tí ò sí níwájú, tí ò sí lẹ́yìn, tí ò sí, kò sí níbikíbi. Nǹkan yẹn ò exist nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run ò exist. Subhanallah. Ìgbàgbọ́ àwọn kan nìyẹn. So tó bá rí àfáà tó bá ń sọ the same thing lẹ́ni, ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé, ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé. Táfà bá ń sọ yí pé Ọlọ́run wà níbikíbi àbí Ọlọ́run ò sí níbikíbi, ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò tí ì yé.
Am amintum man fi sama, ǹjẹ́ ẹ fọkànbalẹ̀ wípé Ọlọ́run ọba tí ń bẹ ní sánmà, Ọlọ́run ròyìn ara rẹ̀ pé ibi tó ń wà nìyẹn, ẹ̀yin sọ wípé ibẹ̀ kọ́ ló wà. Sọtọ́wọ́ ní súnà, a rí wípé ó kọjá wípé n tó ṣe tó gbaládá àti n tó fi sílẹ̀ tó níjìyà lórí ẹ̀, súnà ti kọjá bẹ́ẹ̀ yẹn. Torí pé súnà ti kó àdìọ́kàn wa sínú ìgbàgbọ́ wa nípa Ọlọ́run, ìgbàgbọ́ wa wípé Ọlọ́run ọba àlékèrá nìkan náà lọ́ba tó lágbára àti ṣe gbogbo nǹkan, òun nìkan lọ́ba olùdáàbòbò. Ìgbàgbọ́ wa nípa Ọlọ́run, súnà kò sínú. Kò sí bá ṣe fẹ́ gbọ́ Kùránì yé àfi ká mọ̀ súnà. Ọlọ́run sọ ilé jàǹtìrẹ náà Kùránì nínú àyà, Ọlọ́run ọba àlékèrá sọ yí pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha allamahu shadidul quwa. Ànábì Muhammad tẹ́rí yẹn sallallahu alaihi wasallam kìí sọ̀rọ̀ ìfẹ́ ẹnu. Iṣẹ́ tọ́lọ́run ọba àlékẹ́lá bá fi rán òun ló ń jẹ́ fún yín. In tó bá ti sọ fún yín nínú ọ̀rọ̀ ẹ̀sìn yín, bó ló ti wá? Àtọ̀dọ̀ Ọlọ́run ni. So tó bá ti tako nǹkan yẹn, ta ló tako? Ó tako Ọlọ́run. Tó bá ti fi ọ̀rọ̀ rẹ̀ ṣe yẹ̀yẹ́, ta ló fi ṣe yẹ̀yẹ́? Ọlọ́run ló fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ló fi ṣe yẹ̀yẹ́. Tó bá ti ń fi ọ̀rọ̀ ànábì tó fi ń wáwẹ́wà káàkiri fáwọn èèyàn pé kí wá ní, kí wá ní, ẹ máa wo súnà, ṣé súnà náà nìyẹn? Ṣé súnà nìyẹn? Ó wá ń fi ń ṣe yẹ̀yẹ́, òun fi ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékẹ́lá ṣe yẹ̀yẹ́. Tó bá ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, òun fi Ọlọ́run fúnra rẹ̀ ṣe yẹ̀yẹ́ nìyẹn. Wàhálà kúfùrùn, ìjẹ́gẹ̀fẹ̀rí nìyẹn. Kọ́lọ́run ọba àlékẹ́lá kí ó ṣe wá ń bẹ̀. Nínú Al-Qur'an, Ọlọ́run ọba àlékẹ́lá sọ yí pé kul ati'u Allaha wa ati'u Rasul fa in tawallaw fa innama alayhi ma hummila wa alaykum ma hummiltum wa in tuti'uhu tahtadu. Kul, sọ fún wa ìrẹ́ Muhammad sallallahu alaihi wasallam, ati'u Allaha wa ati'u Rasul. Ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run. Bọ́lá ṣe sọ pé ká tẹ̀lé òun, bẹ́ẹ̀ ló ní ká tẹ̀lé Muhammad sallallahu alaihi wasallam. Torí pé ò lè rí Ọlọ́run tẹ̀lé dáadáa àfi kó lẹ́ni bí wàá ṣe tẹ̀lé látọ̀dọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ẹlòmíràn ló fẹ́ sin Ọlọ́run ni, alóhun fẹ́ràn Ọlọ́run, òun fẹ́ràn Ọlọ́run, fẹ́ràn Ọlọ́run. Ṣùgbọ́n máa rí pé bó ṣe fẹ́ exhibit ìfẹ́ràn Ọlọ́run yẹn, nǹkan míì ló ń ṣe. Ó wá tirẹ̀ mọ́nu yàrá, kò jáde, ó yàn náfìlà, ó ń ka Quran, kò bọ́ta. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọ̀sẹ̀ kan, oṣù kan, ọdún kan, kò kóònù yàrá, ó tilẹ̀kùn mọ́rí, ó yàn náfìlà lóòótọ́, ó ń ṣàdúà, ó ń fa tẹ̀sùbá, ó ń ka Quran, ó ń ṣàzíkiri oríṣiríṣi. Ó wá ṣe bẹ́ẹ̀ fún ọdún 3. Àkọ́kọ́ ń tá sọ fún ni wípé in tó ṣe yẹn Ọlọ́run ò ní gbà á. Kí ló dé? Ṣùgbọ́n Ọlọ́run ló ń sìn. In tó lọ́run ò fi ní gbà ni wípé kọ́lọ́run tó lè gba ìjọsìn lọ́wọ́ lágbájá, lọ́wọ́ mùsùlùmí kan, ó gbọ́dọ̀ jẹ́ wípé ìjọsìn yẹn wà ní ìbámu sí tánàbí wa Muhammad wa. Tó o bá ṣe ìjọsìn bánàbí ò ṣe mú wa, Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀ sallallahu alaihi wasallam. Kódà kó o fi gbogbo ara kó sapásasẹ̀ lórí ìjọsìn yẹn, kó náwó nára, kó ṣe wàhálà, kó fẹ́ kú, ṣùgbọ́n tó ṣe yẹn bánàbí ṣe ní kó o ṣe kọ́ ló ṣe ṣe, bọ́lọ̀ ń ṣe ní kó o ṣe kọ́ ló ṣe ṣe, ò ní gba ládàá ẹyọ̀kan lórí ẹ̀. Tó bá tún ṣagídí lórí ẹ̀, wá tún jẹ́ lẹ́ṣẹ̀ wájú Ọlọ́run sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ sì ṣe rí nìyẹn. Kọ́lọ̀ tó lè gba ìjọsìn lọ́wọ́ ẹnì kankan, ó gbọ́dọ̀ wà ní ìbámu sí tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So yẹn wá ṣe gbìyànjú lórí pé jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, tàbá ṣe báyìí náà kò burú, ẹ wá ṣe wàhálà ṣe wàhálà lórí ẹ̀ fún àìmọye ọdún. Nǹkan ìyẹn Ọlọ́run ò nígbà torí kíni? Ànábì wa Muhammad sọ yí pé sallallahu alaihi wasallam, man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Ẹni tó bá ṣe iṣẹ́ kan, ìrun ló kí ni o, Àwẹ̀ ló gbà ní o, náfìlà ló yàn ní o, sàárà ló ṣe ní o, n tó bá wù kó ṣe nínú ìjọsìn yìí, laysa alayhi amruna, tí ò sí àṣẹ wa níbẹ̀. Àṣẹ ta ni? Àṣẹ Ọlọ́run àti àṣẹ Ànábì sallallahu alaihi wasallam. Ó ní fahuwa raddun, Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á dá padà fún ni, kò ní já sí gbà wájú Ọlọ́run. Ẹ wo wàhálà tó ṣe, ó tilẹ̀kùn mọ́ rí, kò jáde, kò tí ẹ̀ fojú kan sánmà. Ìyẹn kọ́mọ̀ láàrin àwọn onísúfí, wọ́n ló wọlé kálúwà, ó bẹ̀ dẹni Ọlọ́run. Ó lè di ẹni Ọlọ́run àyàfi kó ṣe ń tánà bí ṣe tó fi jẹ́ ni Ọlọ́run, àyàfi kó ṣe ń táwọn sọ̀hábà ṣe tí wọ́n fi jẹ́ ni Ọlọ́run. Tó bá ti ṣe tó yàtọ̀ sí títí wọn, ò lè jẹ́ ni Ọlọ́run láíláí, wáyà jẹ́ ni èṣù ni wàláì. So ẹ̀sìn ò kí ń ṣe ìtẹ̀yẹ̀ ń fi ọpọlọ gbé, àbí ẹja gbé sílàkà ìṣó bálaka ìmú tí wà sí bálaka ìmú ẹja gbé jù sílẹ̀ rárá. Ìtọ́lọ̀ ń sọ, tánẹ́bíwa Muhammad sọ sọ̀rọ̀ sálàm, òun lẹ̀sìn, òun lẹ̀sìn. So kò sí bá ṣe ṣẹ̀sìn àyàfi pẹ̀lú súnnà. Kò sí bá ṣe fẹ́ súnmọ́ Ọlọ́run àyàfi pẹ̀lú súnnà. Ọmọ ìdí ènìyàn ó súnmọ́ Ọlọ́run pẹ̀lú ntánà bí ṣe lẹ́tọ̀ tọ́lọ́run ṣe lẹ́tọ̀ sallallahu alaihi wasallam. Tí ìbá ti kí ṣe ẹ̀tọ́ nínú ẹ̀sìn tọ́lọ́run ò fọwọ́ sí, tánà bí ò ṣe irú ẹ̀ tó o bá ṣe, Ọlọ́run bá àlékè Ọlọ́run ní gbà á, Ọlọ́run bá àlékè Ọlọ́run ní gbà á. Káwá wo àìmọye ìjọsìn táwọn èèyàn ń ṣe lénìí, táwọn èèyàn ń ṣe tó jẹ́ wípé wọ́n ń wéṣẹ̀ àsìkò wọn ni. Torí kíni? Torí pé Ọlọ́run ò ní kí wọ́n ṣe. Torí kíni? Torí pé Ànábì ò làákalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìjọsìn sallallahu alaihi wasallam. Lára ẹnìyẹn. So ká mọ̀ wípé àgbọ́yé wa nípa tá ń pè ní súnà, tá má ti ń dárúkọ súnà, ká mọ̀ wípé ẹ̀sìn Islam ni wọ́n ń sọ fún wa yẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn Islam ni wọ́n ń bá wa sọ. Má yà á sọ́tọ̀ wípé n tí màá ṣe tí màá gba ládá, tó yẹ pé tí ì bá ṣe é náà kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ rárá. Tó o bá ti ṣe èyí tó jẹ́ n tó yẹ kó o ṣe nú ẹ̀sìn tó yẹ pànábì ló mú wa sallallahu alaihi wasallam, ẹ̀sìn ẹ ò ní jẹ́sẹ̀ àtiwọ́gbà níwájú Ọlọ́run. Ọlọ́run ò ní gbà á, Ọlọ́run ò ní gbà. Kọ́lọ́n gba ẹ̀sìn ẹnì kọ̀ọ̀kan wa. So wọ́n tó yẹ ká mọ̀, òun náà ni hujjiyatu sunna, ìfi súnà ṣe ẹ̀rí nú ẹ̀sìn, pé súnà tẹ́ rí yẹn nínú àwọn tá ń fi ń ṣe ẹ̀rí nínú Ìsìláàmù ni, ta fi ń fi ìrun rinlẹ̀, ta fi ń fi àwẹ̀ rinlẹ̀, àwọn ìjọsìn wa gbogbo ẹ̀rọ kìríkà súnà yìí ni. Gbogbo ìjọsìn wa pátápátá ó rọ kìríkà súnà, tó jẹ́ wípé a lè rí ìjọsìn kan ṣe àyàfi ká kọ́ ẹ̀kọ́ nípa súnà ìjọsìn yẹn, ìyẹn ìlànà tá a fi ṣe, báwo ló ṣe yẹ ká ṣe. Tó bá ti kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, ó lè mọ̀ ọ́ ṣe. Fa'arifuni qabla an fa'arifuni qabla an ta'buduni, mọ̀ mí kó tó sìn mí, tọ́lọ́ ń sọ, mọ̀ mí kó tó sìn mí. Tó bá mọ̀ mí, ò lè mọ̀ mí sìn, ó lè mọ̀ Ọlọ́run sìn, ó mọ̀ súnà, ò mọ̀ Ọlọ́run sìn. Gbogbo ipò tó bá wù kẹ́ni yẹn kó ti tó láwùjọ, kó máa fọ́n kiri, tí súnà ò bá ti yé, ìyẹn túmọ̀ sí wípé ẹ̀sìn Islam ò yé, ẹ̀sìn Islam ò yé. So a fi súnà fi ṣe ẹ̀rí nínú Islam torí wípé méjèèjì jọ ń tẹ̀léra wọn ni. Bó bá ṣe mú àyà Kùránì wá, wà máa mú ọ̀rọ̀ Ànábì wa Muhammad wa sallallahu alaihi wasallam. A jẹ́ wípé tẹ́nìkan lénìí tó bá sọ wípé súnà wo lẹ́ ń sọ, ọ̀rọ̀ Ànábì wo lẹ́ ń sọ, tá bá ti rí Kùránì ẹ̀sìn ti tó wa, tá bá ti di Kùránì mú ẹ̀sìn ti tó wa, yẹn ti tó nahnu Kùránì yún, oní Kùránì ni wá. Ó pàdé ẹnìkan lọrin, wọ́n sọ fún mi pé ẹni tí mo ń wò yìí o kò nígbàgbọ́ nípa hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀ẹ́n lélẹ̀ àrẹ̀jọ kírun, kò nígbàgbọ́ nípa ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Arákùnrin, kí ló dé tó nígbàgbọ́ nípa ọ̀rọ̀ Ànábì? Ló bá mú àyà wá, ó ní fábí ayi hadithin ba'dahu yu'minun. Hadisi wo lẹ́yìn Kùránì lẹ fẹ́ gbàgbọ́? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run ní hadisi wo lẹ fẹ́ gbàgbọ́ lẹ́yìn Kùránì? La ilaha illallah. Ara tá ń sọ nìyẹn.
Wípé ó lè gbọ́gbọ́ yé ọ̀rọ̀ Qur'an àyàfi kó gbọ́ lẹ́nu ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí ni Ọlọ́run gbà lérò nípa àyà yìí? Torí pé àwọn èèyàn sọnù, ẹlòmíà ṣìṣe pẹ̀lú pókọ̀ mọ́ àyà Qur'an báyìí, ó dẹ̀ fẹ́ máa apply ẹ̀, wàláhì á dẹ̀ máa ṣiṣe. Ó fẹ́ ṣẹlẹ̀ tán lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́ni alladhina amanu walam yalbisu imanahum bizulmi ulaika lahumul amn wa hum muhtadun. Ọlọ́run ní àwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n dẹ̀ bà ìgbàgbọ́ wọn jẹ́ pẹ̀lú zulmu, pẹ̀lú àbòsí. Ulaika lahumul amn, àwọn ìyẹn ni wọ́n rí security látọ̀dọ̀ Ọlọ́run ọba. Àwọn gan lẹ́ni ìmọ̀nà, àwọn tí wọ́n bà ìgbàgbọ́ wọn jẹ́ pẹ̀lú àbòsí ṣíṣe. Àwọn sàábé ní ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ṣẹ́nìkan wà nínú wa tí ó ti ṣàbòsí rí? Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ pé ìgbàgbọ́ wa ti bàjẹ́ nìyẹn, àbí? Ọlọ́run ní àwọn tó bá nígbàgbọ́ tí wọ́n dẹ̀ bà ìgbàgbọ́ wọn jẹ́ pẹ̀lú àbòsí ṣíṣe, lam yalbisu imanahum bizulmi, ẹ̀rí wọ́n bà ìgbàgbọ́ wọn jẹ́ pẹ̀lú àbòsí ṣíṣe. Ṣẹ́nìkan wà tí ó ṣàbòsí nínú wa ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run? Ṣẹ́nìkan wà tí ó parọ́ rí ni? Ṣẹ́nìkan wà tí ó ṣe báyìí ni rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam? Anábì ni ntọ́lọ́ ń gbà lérò kọ́ yẹn, ntọ́lọ́ ń gbà lérò kọ́ yẹn, ntọ́lọ́ ń gbà lérò ó ní tí ọmọ ìyá wa Lukman tí ó sọ nínú suratu Lukman. Ẹ̀rí ó ní ya bunayya, ìrẹ́ ọmọ mi, la tushrik billah, má bá Ọlọ́run wá orogún, má ṣẹbọ, inna shirka la zulmun azim. Torí pé ẹbọ tó rí yẹn àbòsí tó gbópọn ni, àbòsí tó lágbára lẹ́bọ. Sànábì ní ẹ̀yin mùsùlùmí, ntọ́nà ń sọ wípé ẹ má bà ìgbàgbọ́ yín jẹ́ pẹ̀lú àbòsí ṣíṣe, ìyẹn ni pé ẹ má bà ìgbàgbọ́ yín jẹ́ pẹ̀lú ẹbọ ṣíṣe. Torí pé ẹbọ a máa bàgbàgbọ́ jẹ́, ẹbọ a bá ó máa ba ìgbàgbọ́ èèyàn jẹ́. Ṣírkù, kéèyàn bá Ọlọ́run wá orogún, kó tójú bọlé ọbaláwo, kó tójú bọlé àfà tó ń tẹyẹpẹ̀, àfà tó ń wo tẹ̀sùbá, àfà tó ń wà tẹ́lọ́wọ́, àfà tó ń wò ràwọ̀, a máa bàgbàgbọ́ ẹni jẹ́. Ẹ wo nǹkan, zulmu lọ́lọ́run lò, zulmu lọ́lọ́run lò. Sọkọ́ wá tún pé àbòsí, wọ́n tó bá ti ṣàbòsí ó ti di kèfèrí, wọ́n tó bá ti bọ ọmọ ìyá ẹ̀ sí, wọ́n tó bá ti jẹ owó ọmọ ìyá ẹ̀ lọ́nà tí ò tọ́, ó ti di kèfèrí. Káwọn ní kílẹ̀ rí ẹ, kò sọ pé alladhina amanu walam yalbisu imanahum bizulmi, àwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n fi àbòsí ba ìgbàgbọ́ wọn jẹ́, ìwọ gangan lábòsí. Tó wọ́n fi jẹ́ wípé kò sí bá ṣe fẹ́ ṣe, ó lè tú Qur'an àyàfi kó lo súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó pọ̀ lọ bẹ́ẹ̀ rẹpẹtẹ náà al-Qur'an tó jẹ́ wípé àfi kó kí lọ kí Ànábì sọ nípa àyà yìí, báwo làwọn sàábé ṣe lo àyà yìí. Ọlọ́run ní as-sariqu was-sariqatu faqta'u aydiyahuma. Ọlọ́run ní ẹni tó jalè lọ́kùnrin àtẹni tó jalè lóbìnrin, Ọlọ́run ní ẹ gé ọwọ́ àwọn méjèèjì, ẹ gé ọwọ́ wọn kó máa jẹ́ ẹ̀san fún tí wọ́n ṣe. Ọlọ́run kan sọ bẹ́ẹ̀, ẹni tó jalè ẹ gé ọwọ́ ẹ̀. Kí la fẹ́ gé nínú ọwọ́ ẹ̀? Ṣé ká gé ọmọ níka ni? Ṣé ká gé débi ọrùn ọwọ́? Àbí ká gé débi ìgbúọ́? Àbí ká gé débi èjìká? Wọ́n ní ká gé dé. Ọlọ́run ò sọ, Ọlọ́run kan filẹ̀, ó ti rán Ànábì sí wa sallallahu alaihi wasallam pé ẹ bèrè lọ́wọ́ ẹ̀ tí ò bá yé yín, òun ní aṣàlàyé ẹ̀. Sọtẹ́lẹ̀ kan sọ wípé a súnà wo lẹ́ ń sọ, súnà wo tá bá ti rí Kùránì, Alùkùránì, ṣé dọ̀ífù Kùránì wà ní? Ṣebí dọ̀ífù àdísì wà, àdísì tó lẹ, àdísì tó lálàáfíà. Tá bá ti rí ọ̀rọ̀ Ọlọ́run ó ti tó wa, a sọ fẹ́ nìyẹn wípé aláìmọ̀kan ayé àtọ̀run ni ẹ. Kódà kó jẹ́ àfà, kódà kó jẹ́ ìmáàmù, kódà kó jẹ́ mùkádàmù, a sọ wípé aláìmọ̀kan ni ẹ tó bá ti sọ wípé ọ̀rọ̀ ànábì báwo sallallahu alaihi wasallam. A lè gbọ́ Kùránì yìí àyàfi pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká sọ́dí súnà, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nípa súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kan pọ̀ rẹpẹtẹ lẹ́nì tí kìí ṣe ara súnà, táwọn èèyàn ti lẹ̀ wọ́n mọ́ súnà, tó jẹ́ wípé ó ti ń dàbí èébú fún ẹ̀sìn tá ń ṣe, ó ti ń dàbí èébú fún ẹ̀sìn tá ń ṣe. Wọ́n lẹ́ra wọn mọ́ súnà.
Àwọn èèyàn wá rí tí wọ́n gbé lọ́wọ́, wọ́n ní pé lè yóò kí ń ṣẹ̀sìn. Wọ́n sọ pé àwọn alùsúnnà yẹn náà nìyẹn o, àwọn alùsúnnà yẹn nìyẹn o. Kí n tó lọ sí ibẹ̀ yẹn, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ jẹ́ alùsúnnà. Gbogbo wa, kí ló ń pè ní alùsúnnà? Kò ń ṣe ẹgbẹ́, kò ń ṣe society. Wọ́n ní o wá gba form pé ẹ jẹ́ ká fill form, èmi náà ti di ara ìjọ yín. Ìjọ yín yẹn, mo like ìjọ yín yẹn, mo like society yín yẹn. Kò ń ṣe society, kò ń ṣe organization. Ṣùgbọ́n tá ń pè ní alùsúnnà, òun náà ní àwọn tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ka ọ̀rọ̀ Ànábì wa Muhammad sọ̀rọ̀sán, tọ́rẹ̀ ń tẹ̀lé. Wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ka ọ̀rọ̀ Ànábì, wọ́n rẹ̀ ń tẹ̀lé. Alùsúnnà. Tí wọ́n náà bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó ka ọ̀rọ̀ Ànábì tó rẹ̀ ń tẹ̀lé, wọ́n náà ti di alùsúnnà. Ó tán. Orí àti gba fọ́ọ̀mù kó wá fill fọ́ọ̀mù kó tó dára wa. So gbogbo wa la gbọ́dọ̀ jẹ́ alùsúnnà. Ìdàkejì ẹ̀, olóníbídíà, àwọn aládàádálẹ̀, èyí tó bá ti yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run, tó yàtọ̀ sọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bídíà ni, àdádálẹ̀ ni, kìí ṣe súnnà. Kódà kó paláró súnnà, kó máa yìn wípé súnnà ní kíní, bídíà náà sì ló ń jẹ́, torí pé kíní kò wọ́n lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Káwọn yẹn kóra wọn jọ pé àsàlátù rẹ̀ o, àwọn ẹgbẹ́ alásàlátù kíní kan, kọ́mọ wá jó, kọ́mọ pariwo, kọ́mọ pariwo, Allahu la, Allahu la ilaha illallah, Allahu, oríṣiríṣi, kí wọ́n jó látàrọ̀ dalẹ̀, káláwọn yìí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọn kì í ṣe onísúnnà. Ìtí wọ́n ń ṣe ìyẹn, wọn kì í ṣe onísúnnà torí kíni? Torí pé Ànábì ò fi lọ́lẹ̀ fún wa. Ànábì ò ní kí wọ́n ṣe bọ́n ṣe ń ṣe yẹn. Ládàá ẹ̀kọ́ wọn nígbà lórí ẹ̀. Tí wọ́n tó bá ti yàtọ̀ sí ntánàbí mú wá ò kì í ṣe súnnà. Ní tó bá ti yàtọ̀ sí ntánàbí mú wá kì í ṣe súnnà. Kò wá sórúkọ mi ta fẹ́ pé wàláì tó kọjá bídíà. Kò sórúkọ mi, torúkọ mi bá wọ̀ ẹ̀ fún wa ẹ̀yà wa. Ìdàkejì súnnà là ń pè ní bídíà, àdádálẹ̀ ni. Ní tó bá ti yàtọ̀ sí ntánàbí mú wá fún wa, ó ti di bídíà sallallahu alaihi wasallam, ó ti di àdádálẹ̀. Ànábì ẹni wa inna kulla bid'atin dalalah. Gbogbo àdádálẹ̀ ànù ni. Àdádálẹ̀ nínú ẹ̀sìn wa yìí ànù ni. Ẹ má bá wọn ṣe. Kìí ṣe súnà, kìí ṣe lànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ bèrè lọ́wọ́ ẹni tó náà gbé nǹkan yẹn kalẹ̀. Ta ló fi tó ń ṣe yẹn, ta ló fi jọ? Ta ló fi jọ? Gbogbo táwọn yẹn tí wọ́n ń ṣe kiri lẹ́ni lórúkọ ẹ̀sìn, tán lè mọ́ súnà, wọ́n láì kìí ṣe súnà, kìí ṣe ara ẹ̀sìn, Ànábì kọ́ ló mú wá. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni wọ́n ti mọ̀ dárúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ló mọ̀ dárúkọ sí gbogbo ẹ̀. Ah, ẹ̀sìn yìí ti wá rógo lọ́wọ́ àwọn tá a pè láṣáájú nú ẹ̀sìn. Ẹ̀sìn tí wá di ọmọ òrukàn lọ́wọ́ wọn báyìí, tí wọ́n ń gbá nígbàkúgbà. Toríkálukú ń ṣe bó ṣe wù ú. Àwọn èèyàn ń ṣe ẹ̀sìn bó ṣe wù wọ́n. Àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀sìn bó ṣe wù wọ́n. Aṣíwájú nínú ẹ̀sìn nínú mọ́ṣáláṣí, ó ní àfáà dúró látẹ̀ní lọ, èmi mufasiru mọ́ṣáláṣí mò ń sọ̀rọ̀ látẹ̀ní lọ. Ànábì wí kìníkan, àdísì wí, àfẹ́ gbọ́ mọ́ṣáláṣí wà yìí mọ́. Subhanallah. Tó o bá fẹ́ gbọ́ Ànábì wí ní mọ́ṣáláṣí mọ́, ọ̀rọ̀ ta ló fẹ́ gbọ́? Ọ̀rọ̀ bàbá tiẹ̀ ní ká máa sọ ẹ́? Àbí Jonathan wí ní ká máa sọ? Àbí gọ́ọ̀nà wí? Àbí Fáṣọlá wí ní ká máa sọ mọ́ṣáláṣí? Subhanallah. Ẹ̀sìn di àjòjì látọwọ́ àwọn àfá, àwọn abẹnugan, àwọn ẹni táwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí fígọ̀ níwájú, táwọn olókè, wọ́n wá ń yí ẹ̀sìn yẹn rábaràbà. Lórúkọ kíni? Lórúkọ tí wọ́n fẹ́ jẹ, lórúkọ tí wọ́n fẹ́ gbà, lórúkọ tí wọ́n fẹ́ jẹ́ láwùjọ, lórúkọ popularity. Gbogbo ẹni tó bá wù kó jẹ́, àwa tá a jẹ́ èrò ẹ̀yìn, àwa ni alọ́rọ̀ ọba sọ jùlọ. Kí ló fà á? Ṣẹ̀rá àfáà tó microphone dání tó sọ yí pé súnà yẹn má tẹ̀lé o, Lórí tẹlifíṣàn. Hadith yẹn wọ́n gbẹ́mọ́ ka hadith yẹn Bukhari, kí ló wà ní Bukhari? Sọkúsọ níbẹ̀ ní Bukhari. Àáfà tó ń sọ yẹn, àáfà gègé ìkànnì wọn nìyẹn. In tó ń sọ yìí, òun ṣagídí lórí ẹ̀, ó dẹ̀ ń nù lọ. Tọ́mọlẹ́yìn ń nù, ó ń nù lọ. Ṣẹ́rẹ́ àwọn tó jẹ́ èrò ẹ̀yìn, àwọn ní problem. Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Suratul Anbiya. Ọlọ́run ní ìran méjì là á béèrè lọ́wọ́ wọn lọ́jọ́ alkiyama. Ọlọ́run ní à á béèrè lọ́wọ́ àwọn tá a ránṣẹ́, àwọn tá a gbéṣẹ́ lé lọ́wọ́, àwọn àfà, à á béèrè lọ́wọ́ yín. Torí kí ni? Al-ulama warasatul anbiya. À ń sọ yípa àwọn àfà ló jogún àwọn ànábì Ọlọ́run. Kí ló jogún? Ànábì ò fi mọ́tò lẹ̀, ànábì ò kọ́lé lẹ̀ tó fẹ́ jogún. Ìmọ̀ náà nítànàbí filẹ̀ nìyẹn, sallallahu alaihi wasallam. Ọlọ́run wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Al-mursalin, àwọn tá a ránṣẹ́, Ọlọ́run la máa bèèrè lọ́wọ́ wọn. Bákan náà àwọn tá a ránṣẹ́ sí, Ọlọ́run la béèrè lọ́wọ́ ẹ̀yin náà. Má sọ wípé ẹ à ṣe báwọn àfáà náà ní ibi tán máa dà wájẹ̀ sí, ibẹ̀ náà là á lọ, àwọn òkú mọ̀kán ti wá. Rárá o, ọ̀rọ̀ yẹn ní fún ẹ kí wọn náà wá òdodo. Ọ̀rọ̀ yẹn ní fún ẹ, má sọ wípé ẹnìkan ti wà lókè, àfáà ńlá ni, àfáà táwọn èèyàn respect ni, ó wá ń sọ̀sọkúsọ nípa ẹ̀sìn, ó wá ń kọ̀ndẹ́mù ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lórí tẹlifíṣàn. Ó wá sọ wípé àwọn àfáà náà ni tó wọ́n ti dà wá sínú láàmú lọ, táwọn da ìwọ̀nú gbẹ́, wà tẹ̀lé wọn lọ́wọ́nú gbẹ́. Ànábì sọ wípé sallallahu alaihi wasallam, innama ta'atu fil ma'ruf. Tàbá ní kẹ́ tẹ̀lé àwọn aláṣẹ lórí yín, nígbà tán bá ní kẹ́ ṣe dáadáa ní o, táláṣẹ bá ní kẹ́ rìn kẹ́ rìn re, ó ní kẹ́ tẹ̀lé. Tó bá ti ní kẹ́ ṣìrìn, ẹ má tẹ̀lé. Táláṣẹ bá ní kẹ́ rìn wọnú gbẹ́, ẹ má tẹ̀lé. Táláṣẹ bá ní kẹ́ ṣe tó takò ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ẹ gbọ́dọ̀ tẹ̀lé, sallallahu alaihi wasallam. Sọ gbọ́dọ̀ ṣe yàtọ̀. So ní nǹkan ẹyọ kan tí súnà ò lè gbà wọlé, tí ò dẹ̀ fi kọ́ wa, tí ò dẹ̀ ní fi kọ́ wa láéláé, òun náà ni ìmọ̀ tẹ̀lé ni ní tẹ̀lé afọ́jú. Súnà ò fi kọ́ wa ká máa tẹ̀lé yàn ní tẹ̀lé afọ́jú. Súnà ò fi yẹn kọ́ wa, tẹ̀kìlìdù àmọ́. So torí ẹ̀ tẹ́ bá rí ìkan náà àwọn brothers wa míì, wọ́n sọ pé àrárá o, à eléyìí a lè ṣe o, à kò ní gbọ́, kò ní gbọ́ bọ́yẹn sọ fún agídí rẹ̀ pọ̀. Kò sí pàgídí rẹ̀ pọ̀, ṣùgbọ́n torí wípé ntọ́lọ̀ ń sọ tánàbí sọ, tẹni kó ṣe nǹkan míì, àwọn ọgbọ́n tó bá ṣe nǹkan míì, ó sì lẹ́ṣẹ̀ wájú Ọlọ́run, ó sì lẹ́ṣẹ̀ wájú Ọlọ́run. Kò ní ṣe nǹkan yẹn torí pé kò gbọdọ̀ ṣe. Bídíà ni bídíà ó máa jẹ́, súnà ni súnà ó máa jẹ́, kálíkì á máa fi tó. Méjì ò lè pàdé. Sọ gbọ́dọ̀ kọ́ ìlànà Ànábì wa Muhammad níbi ẹ̀sìn wa, káàṣì ẹ̀sìn wa bánàbí ṣe gbé ẹ̀sìn yẹn kalẹ̀. Ọlọ́ni wa in amanu bí misli ma amantum bihi faqad ihtadaw. Àwọn mùsùlùmí tí wọ́n ń bọ̀ tán bá ilé nígbàgbọ́ bẹ́yìn sàábé, ẹ̀yin mùsùlùmí tó níbẹ̀ ṣe nígbàgbọ́, faqad ihtadaw, wọ́n ti dẹni ìmọ̀nà. Ìyẹn ní pé tá a bá lè ṣe ẹ̀sìn bí àwọn sọ̀hábà ṣe ṣe ẹ̀sìn, á ti dẹni ìmọ̀nà. Fàyín tawallaw, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ̀ ṣe ẹ̀sìn báwọn sàábé yẹn ṣe ṣe ẹ̀sìn, tẹ́ ẹ̀ gbọ́rọ̀ tí Ànábì wa Muhammad lẹ́nu sallallahu alaihi wasallam, ìyapa ẹnu máa dé sáàrin yín, ìyapa ẹnu á dé sáàrin yín. Ṣùgbọ́n ìyapa ẹnu ti dé lóòótọ́ lénìí, ìyapa ẹnu pọ̀. Wàá gbọ́ kan lénìí, wàá gbọ́ mi lọ́la, wàá gbọ́ pé tọ́ lénìí, wàá gbọ́ pé kò tọ́ lọ́la. Kì í ṣe pọ́lọ́ kó ìra wa, kì í ṣe pọ́lọ́ ń bínú sí wa. Ìkan àwọn àfáìsì sọ fún wa yìí pé ìyapa ẹnu yẹn, àǹfààní wà ń bẹ̀. Kí láǹfààní tó wà ń bẹ̀? Ó jẹ́ ká mọ in tó jẹ́ òdodo, ká lè fún ní ìròyìn rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ní òdodo, àmọ̀ fún wọn níròyìn wọn pé àwọn tẹ́ bá ti rí tí wọ́n rí báyìí o, àwọn nìkan báyìí ń bẹ lọ́dọ̀ wọn. Àwọn tẹ́ bá rí tí wọ́n rí báyìí o, irọ́ ni wọ́n gbé dání. Ìyapa inú yẹn ló jẹ́ ká lè kírẹ́ẹ̀tì nǹkan yẹn pé tọ́wọ́n tẹ́ bá ti rí wọn báyìí tó tẹ́ aṣọ funfun sínú mọ́ṣáláṣí, tọ́wọ́n jókòó ráúndì ẹ̀, tọ́wọ́n pariwo, irọ́ ni wọ́n gbé dání. Irọ́ Òun lọ gbé dání. Ó pè rẹ̀ Tìjàníyà ni, ó pè rẹ̀ Kọ́dìríyà ni, ó pè rẹ̀ Jáfàríyà ni, ó pè rẹ̀ Ṣáàzìlíyà ni, whatever thing tó bá pè ra ẹ̀, irọ́ ló gbé dání o. Kí ló fàtàbí sọ wíbẹ̀? Torí pàdàbí sọ yí pé sallallahu alaihi wasallam, man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Ẹni tó bá ti ṣe tí mi ṣe, ẹni tó bá ti ṣe tẹ́mi ànábí ò ṣe, fahuwa raddun, ànígbà lọ́wọ́ ẹ̀. Tó bá tún wọ́n parọ́ mọ́ mi, ó ti di ọ̀daràn. Anábì ní man kadhaba alayya muta'ammidan falyatabawwa maq'adahu minan nar. Ẹni tó bá mọ̀ ọmọ parọ́ mẹ́mi ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó wá special àyè fún rẹ̀ nù ná, VIP seat, special seat kó wá fún rẹ̀ nù ná, kó parọ́ mọ́ ànábì. Tó bá àwọn èèyàn ń ṣe, wàláhì àwọn èèyàn ń ṣe, àwọn àfáà ń ṣe specifically, torí pé mọ̀ pé tóun lè fi gbowó lọ́wọ́ àwọn ẹni yìí, òun ni kò ń dárúkọ Muhammad lòun lè fi gbowó lọ́wọ́ wọn. A ní tóun ṣe yìí o, bánàbí ṣe mú wá nìyẹn o, bánàbí ṣe ní ká ṣe nìyẹn o. Ẹ́ káwọn èèyàn rí àwọn ẹ̀ tí wọ́n borí lọ báyìí lóru Lailatul Qadri, wọ́n borí lọ rẹpẹtẹ, àwọn obìnrin borí lọ lóru, wọ́n ṣe sàlátù, kó wá sọ yìí pé bídíà ni. Ẹ̀rí so a lọ nǹkan yẹn mọ́ Ànábì wa Muhammad lẹ́sẹ̀ sọ̀rọ̀ sálàm. A ní súnà ni kí wọ́n máa ṣe Lailatul Qadri, kí wọ́n celebrate, kí wọ́n máa jó, kí wọ́n máa dùn, káwọn obìnrin tí wọ́n ti bàlágà náà ọmọ lékéwú, àwọn ti bàlágà náà ọmọ léké kán bọ́ síwájú àwọn ọkùnrin kan máa jó. Wọ́n ní fìtínà ò ní ṣẹlẹ̀. In tó bá ti yapa síta Ànábì wa Muhammad sallam, fìtínà ni, ìdààmú ni, aburú ni, àtúbọ̀tán rẹ̀ ò kí ń da, ìgbẹ̀yìn ò kí ń da. Ọkùnrin yìí tí ò bá túbá, ọkùnrin Agége tí ò bá túbá, ìgbẹ̀yìn rẹ̀ ò ní da wàláì. Tí ò bá túbá lórí tó ń sọ nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, ìgbẹ̀yìn rẹ̀ ò ní da. Torí kí ni? Imam Malik rahimahullah, ọkùnrin kan sọ fúnjọ́ kan, ó ní ra Imam Malik, ó ní mo fẹ́ gbé aṣọ ara mi táwọn alálàájì tó máa ń gbé wọ̀ ní Maka, ó ní mo fẹ́ lọ gbé láti ibi sàrí ànábì sallallahu alaihi wasallam ní Madina. Ibi tó yẹ kó ti gbé wà nítòsí mẹ́yẹn o, ó yẹ kó gbé wọ̀ ń bẹ̀ yẹn ní súnà kó mọ wá bọ̀. Ó wá sọ pé ṣùgbọ́n mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, dó mo mọ̀ pé ibi tó yẹ kí n ti gbé nìyẹn, ṣùgbọ́n mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, mo fẹ́ lọ gbé láti ibi sàrí ànábì. Ah, Imam Malik ní rahimahullah, ó lè rákùnrin yìí, akhsha alayka fitna, ah, àánú ẹ̀ ń ṣe mí o, fìtínà ló fẹ́ pè mọ́ra ẹ o, mo ń bẹ̀rù pé ìdààmúdàbò kan máa débẹ̀ tó bá lè ṣe tó fẹ́ ṣe yẹn. Ó ní a irú fìtínà wo ló wà níbi pé mo fẹ́ ṣe àlékún ládàá mi? Ẹ́ àníyàn rẹ̀ dà, bá àníyàn rẹ̀ dà, àníyàn rẹ̀ dà, àníyàn rẹ̀ dà. Ṣùgbọ́n ìmáàmù yẹn sọ fún yín pé ó fẹ́ pe fìtínà fúnra ẹ̀. Ó ní fìtínà wo ló ń sọ ìrẹ́ Imam Malik? Ó ní ṣe òka Suratu Nur, àyà tó parí Suratu Nur, Ọlọ́run ní falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna aw yusibahum adhabun alim. Àwọn tí wọ́n ń yapa àṣẹ ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n ṣe nǹkan míì, kí wọ́n ṣọ́ra. Kọ́ ṣọ́ra fún kíni? An tusibahum fitna, kí ìdààmú dààbò má bàa bá wọn, kí fìtínà má bá wọn, àjálù látọ̀dọ̀ Ọlọ́run bá kó má bàa bá wọn lórí kíni? Lórí pé wọ́n ń yapa ọ̀rọ̀ ànábì. Ìyẹn túmọ̀ sí pé fìtínà ń bẹ ń bẹ. Kéèyàn takò ọ̀rọ̀ ànábì, fìtínà wà ń bẹ o, wàláì fìtínà wà ń bẹ. Tó máa sọ fún yẹn yìí pé súnà ànábì lélẹ́yìí o, ọmọ ń sọ fún àwọn òbí rẹ̀ pé súnà ànábì lélẹ́yìí, ẹ jẹ́ kí n ṣe o, bó ṣe yẹ kí n ṣe lélẹ́yìí o, mi gbọ́dọ̀ fárùngbọ̀n mi o, aṣọ mi ò gbọ́dọ̀ kọjá yíba yìí o, àhijáàbù mi bó ṣe yẹ kí n wọlé léyìí o. Sọ pé súnà wọn ni ẹ̀ kó pátápátá súnà pátápátá kó wájú mi. Falyahdhar alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna. Irú ẹni bẹ́ẹ̀, irú òbí bẹ́ẹ̀, kí wọ́n bẹ̀rù fìtínà tọ́dọ̀ Ọlọ́run Ọba. A máa wá lé ọwọ́ rẹ̀ wá ní tó. Ẹ̀rí fìtínà nìyẹn. A máa lé ọwọ́ rẹ̀ ní tó, a máa ṣàdúrà, àdúrà rẹ̀ ò ní gbà. Àwọn òpin ló dé tọ́dọ̀ òun ò gbà, kí ló tọ́wọ́ òun ò tó kínní, àwọn ẹgbẹ́ òun lé ọwọ́ wọn ń tò. Ẹ wọ́n náà ti ń kọ́ dí tọ́lọ́hun, kò jẹ́ kí tọ́lọ́hun ṣe. A gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ láàrin òdodo àti irọ́, láàrin súnnà àti bídíà. A gbọ́dọ̀ má ṣe súnnà. Ara ẹ̀sìn ni ó, ẹ̀sìn wa gangan ni súnnà. So tẹ̀klídù àmọ́ Káwọn èèyàn máa tẹ̀lé ní tẹ̀lé afọ́jú, ẹ̀sìn wa ò fara mọ́. A ní máa tẹ̀lé àfáà kan gọ́ọ̀gọ́ bí afọ́jú. Àfáà ọ̀pọ̀lọpọ̀ fámílì a sọ pé àfáà wa lélẹ̀ inú fámílì wa, àfáà wa lélẹ̀, dádì olúkálukú ní àfáà pé àfáà wa lélẹ̀. Ṣùgbọ́n a rí pé in tí àwọn àfáà yẹn ń kó àwọn òbí wa ìkọkúkọ ó pọ̀ ń bẹ̀. Ẹ̀rí ibi tí wọ́n ń direct wọn lọ, à ń rí wípé wọ́n ń direct wọn lọ síbi ọ̀nà àánú. Wọ́n ń pè wọ́n síbi tí ó ṣe súnnà. A ojúṣe wa ni a gbọ́dọ̀ wá ọ̀nà àti báwọn òbí wa sọ̀rọ̀ lórí ẹ̀ pé ntàfà sọ yẹn ò correct o, ntàfà sọ yẹn ò correct ọ̀lájì, àntàfà sọ yẹn takun tánàbí wa Muhammadu wa sallallahu alaihi wasallam. Ká fi ọ̀rọ̀ ànábì ká fi yé wọn sallallahu alaihi wasallam. Torí pé súnnà bídíà wọn lè jọ máa gbé, wọn lè jọ máa gbé. Ìjọsìn tí wàá ṣe tọ́lọ́wọ̀n ní gbà lọ́wọ́ ẹ̀, kí láǹfààní ìjọsìn yẹn? Ní tí wàá spend gbogbo àsìkò ẹlẹ́ lórí tọ́lọ́wọ̀n ní gbà, kí láǹfààní ẹ̀? Owó tí wàá ná tọ́lọ́wọ̀n ní gbà ní sàárà fún ẹ̀, kí láǹfààní ẹ̀? Ó lẹ́tìrì kọ́dírì, ó mọ̀lúdì nàbí, ó kìíní kan, gbogbo owó ẹ̀ pátápátá sàárà ni wọ́n rò pé òyìn ṣe pẹ̀lú àníyàn tó da, àníyàn tó mọ́. Ṣùgbọ́n sọ́lọ́run gbà ní, Ọlọ́run ò gbà. Torí kí ni? Torí pé Ọlọ́run ò ní o ṣe mọ́lúdì, ànábì ò ní o ṣe mọ́lúdì, kì í ṣara ẹ̀sìn wa, wàláhì kì í ṣara ẹ̀sìn wa. Táwa fẹ́ gba owó sí mọ́ṣáláṣí, ká wá ọ̀nà míì àti gba owó sí mọ́ṣáláṣí. Ẹ̀rí, ká wá gbé mọ́lúdì kalẹ̀ pé a fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ òbí Ànábì wa Muhammad fi gbowó sí mọ́ṣáláṣí sallallahu alaihi wasallam. Rárá, kò sí ládàá kan bẹ̀ níwájú Ọlọ́run. Ànábì ò ṣe rí. Àwọn sàábẹ̀rẹ̀ tó yẹ kí wọ́n ṣe, ẹnìkan sọ pé ṣánábì ó mọ̀ wá ṣe ọjọ́ bí ara rẹ̀, ṣé wò ṣọjọ́ bí ara títí ẹ̀? Wọ́n ṣọjọ́ bí ara títí ẹ̀ náà. Torí pé kì í ṣàrẹ̀ ẹ̀sìn ànábì ò fi ṣe sallallahu alaihi wasallam. Ó wá kú tán, àwọn sàábẹ̀ rẹ̀ ńkọ́, àwọn náà ò ṣe pé ẹ jẹ́ ká dá ọjọ́ kan lẹ̀ ká máa fi ṣe usbu'ur Rasul, ká pè ní the Messengers Week, ọ̀sẹ̀ ànábì àbí ọdún ànábì àbí oṣù ànábì. Wọ́n ṣe usbu'u Sheikh ní Markaz àti níbòmí, usbu'u kìíní kan, ká dálẹ̀ pé usbu'u Rasul, ọ̀sẹ̀ òjíṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn sàábì ò dá nǹkan yẹn lẹ̀ torí kíni? Torí pé kìí ṣàrẹ̀ ẹ̀sìn, torí pé kìí ṣe ń ta gbọ́dọ̀ ṣe. A lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ká sọ pé à ń retí ládá níwájú Ọlọ́run, kò sí ládá ń bẹ̀. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò mẹ́yẹn, ká bọ́ sí agbègbè mi torí àsìkò. Mo wọ́n ṣàlàyé fún wa àwọn táwọn èèyàn lẹ̀ mẹ́sìn tí wọ́n lẹ̀ mọ́ súnà tí kìí ṣara súnà. Máa dárúkọ bí mẹ́ta bí mẹ́rin fún wa ń bẹ̀. Torí pé àwa òbí tá ń gbọ́ wa, tó máa sọ fún ìyá kan wípé ọmọ ẹ ó ti ń wọ ìjáàbù tó gùn, ọmọ ẹ ṣòkòtò rẹ̀ ò máa tó lẹ̀ mọ́, ó ti lọ join ní àwọn ará bí. Wọ́n lọ́mọ ẹ ti lọ join àwọn ará bí. Àwọn òwú lára bí? Máìndì bàbá yìí, ẹ̀rí, wọ́n ti bà ọkàn rẹ̀ jẹ́ pẹ̀lú àwọn kan láwùjọ tí wọ́n fi ara jọ wá. So bàbá ò fẹ́ kọ́ ọmọ ẹ̀ rí bẹ́ẹ̀, kò fẹ́ kí ọmọ rẹ̀ lóbìnrin rí bẹ́ẹ̀. Àwọn ìpè ara o, mi fẹ́ rú nǹkan bẹ́ẹ̀. Irọ́ ò gbọ́dọ̀ ṣe o. Kò ṣe pé tó bá gbọ́ yé wípé tó fẹ́ ṣe lélẹ̀ kò ní jẹ́ kó ṣe, ṣùgbọ́n torí àwọn tó ń wò wípé ah, ọmọ mi fẹ́ dàbí ó fẹ́ dàbí àwọn báyìí, àwọn lágbájá, kò fẹ́ kọ́ mẹ́ dàbí wọn. Ẹ̀rí, a sọ pé rárá, ǹbẹ̀ kọ́ mọ̀ mi ṣe súnà. Torí ẹ̀, a gbọ́dọ̀ fọ ẹ̀sìn wa mọ́ kúrò níbi pátipàti yẹn. Wọ́n pọ̀ láwùjọ wa. Àkọ́kọ́ ọbẹ̀ kagbé láti bẹ̀yẹn, al-irhabiyya. Irhabiyya, terrorism. Terrorism laysat mina sunna. Irhabiyya ò kí ń ṣara sunna, kò ń ṣara ẹ̀sìn ní terrorism. Kí ló ń pè terrorism? Ṣé ìjàngbara òní wọ́n ń pè wọ́n? Àwọn tó jẹ́ wípé bí àwọn Boko Haram, ìyẹn máa yé wa, kó gbé bọ́ǹbù sára, kó lọ sáwùjọ kan, kó bọ́ǹbù gbogbo àwọn táwọn ẹ̀mẹ́ ẹ̀rí, kó lọ sí ibì kan, kó gbébọn, kó yin gbogbo àwọn táwọn ẹ̀mẹ́, kó yin wọ́n bọ́n. Laysat mina sunna wa laysat mina Islam. Ìyẹn ò kí ń ṣara Islam, kò ń ṣara ẹ̀sìn wa, kì í ṣara sunna. Torí pé mo gbọ́ níjẹ̀ẹ́ta Tí ọkùnrin Agége yìí tó ń sọ wípé ara wọn ni o, ó ní ara wọn o, ó lẹ́nìkan pé òun. Nígbà tó pé òun, wọ́n sọ wípé ẹnìkan náà pé òun láti US, láti Amẹ́ríkà. Ó ní ọkùnrin kan ló gbé bọ́ǹbù sára, ló lọ sáàrin àwọn àárín àwọn kan nínú àwọn students, ló bá bọ́ǹbù ara ẹ̀ ní gbogbo wọn bá kú. Ó ní ara àwọn alùsùn náà, ara wọn ni, ara wọn làwọn ẹni yẹn. So torí pé àwọn òbí tó máa ń wo prógrámù yìí, tí wọ́n ń gbọ́rọ̀ ẹni yẹn, wọ́n wò pé ẹ́ ṣé kò ṣe pọ́mọ mi náà ti di ara àwọn ẹni yìí? Confucianist ní bàbá yìí, àwọn tó máa ń da ọ̀rọ̀ rú torí aburú ẹ̀mí ẹ̀, torí tó fẹ́ ṣe, yóò mọ̀ wá lẹ ẹni tí ò kí ń ṣe ti yín, a máa lẹ̀ mọ́ yín. Torí kó bá lé àwọn èèyàn sákò lára àwọn ahàlùsúnnà, a máa wá lẹ̀ wọ́n mọ́ terrorism, pé àwọn terrorist yẹn o, tí wọ́n ń ju bọ́ǹbù kiri yẹn o, ahàlùsúnnà ni wọ́n o, onísúnnà ni wọ́n, àwọn onírùngbọ̀n yẹn kankan náà ni wọ́n o. Rárá, ṣé ẹ̀ tí ì rí ẹni tó gbé bọ́ǹbù sára, ẹ̀rí tó lọ bọ́ǹbù àwọn èèyàn níbì kan tí kò nírùngbọ̀n, tí kò yòó tó rẹ̀ wọ́n lẹ̀? Ṣé fojújọ súnnà ni? Kò fojújọ súnnà. Mo kà nípa ọmọ kan ní Palestine, ọmọbìnrin ni. Ó dé láti school. Bó ṣe dé, ló wá sọ fún àwọn òbí ẹ̀ pé òun fẹ́ lọ sí library, òun fẹ́ lọ kàwé. Ló wá gbé báàgì ẹ̀, ló gbé pọ̀n. Ó ya ọ̀dọ̀ rẹ̀, ó gba bọ́ǹbù, ó gbé sínú báàgì, ló bá lọ sínú Israel lára àwọn kiriyó, ló bá wọnú supermarket kan lọ, ló bá tẹ bọ́tìnì yìí, gbúà, àtòun àtàwọn bí mẹ́fà, gbogbo wọn bá kú. Bàtí màá dé picture ọmọbìnrin yìí, ọ̀rá lo kíní kan bíi cape kékeré kan lọ́ra fi sórí báyìí, ló fi sórí. Tábà wo ìmúra ẹ̀, á sọ yí pé lè òkè ṣe súnà. Á bọ́ sí bọ́ sí pé tó lọ ṣe ìyẹn, ṣe súnà ní tó lọ ṣe? Kì í ṣe súnà, kì í ṣe Islam. Tó kẹ́nìkan máa lẹ́ tí òun ṣe tiwa, kó má lẹ́ mọ́ wa pé ẹnìkan nínú gbọ̀n àwọn onísúnà ni àwọn ló ń bọ́ǹbù kiri. Rárá, kí ṣe káwù tó jẹ́ olórí àwọn Boko Haram kó nírùngbọ̀n, ó nírùngbọ̀n, yes, àárí ó múra bákan bákan, ó múra bí àfa, ó múra bí. Ṣé ò tí rí Christian tó nírùngbọ̀n kiri yó, tó nírùngbọ̀n, tí àwọn jàlábíà ẹ máa sálámọ̀ sí tán kẹ tó mọ̀ pé kedúkọdù ni. Sọ wà bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ àkídà ni, ọ̀rọ̀ àdíọ́kàn ni. Àwọn ènìyàn, àdíọ́kàn ló ń bá wọn jà. Ẹ̀rí ìròrí burúkú òun ló wà ní ẹ̀mí wọn. Torípé Ànábì wa Muhammad sọ fún wa yí pé sọ̀rọ̀ sálám, ó ní la yahillu damu mri'in muslimin illa bi ihda salasin. Ó ní ẹ̀jẹ̀ mùsùlùmí kò tọ́ ká ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀, wàláhì, kò tọ́ ká ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ àyàfi pẹ̀lú ìkan nínú àwọn nǹkan mẹ́ta yìí bá lè fi ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀. Ó ní májẹ̀mú alákọ̀ọ́kọ́, ó ní asáyíbù zani, àgbàlagbà àbí ẹni tó ti márì tó wá ṣe zìnà, ẹni tó ti lọ́kọ, obìnrin tó ti lọ́kọ tó wá ṣe zìnà, àbọ́kùnrin tó ti níyàwó lẹ́ tó ṣe zìnà, kí wọ́n ní ká ṣe fún wọ́n? Ní ká jù lókò pa. Níbo? Nílùú ṣẹ̀ríà, kìí ṣe Nàìjíríà bí, nílùú ṣẹ̀ríà tó jẹ́ wípé ìjọba wọn ṣẹ̀ríà ni wọ́n ń lò. Ta ló wá carry out punishment yẹn? Ìjọba ni, kìí ṣe individuals, kìí ṣe àwọn èèyàn afraud, kìí ṣe àwọn èèyàn kọ̀ọ̀kan, kìí ṣe society, kìí ṣe ẹgbẹ́ ní a sọ wípé ẹgbẹ́ títí wá o, ẹgbẹ́ kìíní kan, à ń lo ṣẹ̀ríà nú ẹgbẹ́ wa. Tíjọba ò lo ṣẹ̀ríà, ẹ lè ṣe ẹnìkan máa ṣe zìnà nú ẹwájú ló kó pa. Ó yẹ kí wọ́n ti àwọn ènìyàn mẹ́wọ̀n ni, kí wọ́n gbàgbé wọn sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni káwọn kọ́ àwọn ọjọ́ lẹ́ni, torí pé ntánà bí dárúkọ ìyẹn nìkan kọ́ sọ̀rọ̀ sálà. Ó ní àsáyébù zani, abilékọ tó ṣe zìnà, ẹni tó pààyàn, ó ní kí wọ́n pa òun náà. Àtàríkù lìdí nìyí. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó fi ẹ̀sìn sílẹ̀, tó lóun ò ṣe Ìsìláàmù mọ́, alimufariku lil jama'a, àìmọ́ṣe Ìsìláàmù rẹ̀ mọ́ yẹn, ó tún wá ń tú àwọn mùsùlùmí, ó wá ń gbin àkídà mọ́ṣe Ìsìláàmù mọ́ yẹn, ó ń gbin sáwọn ẹlòmíì lẹ́mìí. Nílùú ṣẹ̀ríà tán ti ń lo ṣẹ̀ríà, tẹ́nìkan sọ pé mi ṣe Ìsìláàmù mọ́, wọ́n á gbé lọ sọ́dọ̀ kọ́ di kí ló dé tó ní ṣe Ìsìláàmù mọ́?
Ẹ ṣàlàyé fún wọ́n á fi ẹ̀rí hàn, wọ́n á fi àyà Kùránì hàn, ó gbọ́dọ̀ ṣe Islam ní, wọ́n á fi àdísì hàn, wọ́n ní ìṣe Islam mọ́ torí pé Islam kì í ṣọ̀nà. A ó fẹ́ máa dàrú rí àwọn èèyàn rú, wọ́n ṣe kí ni o, wọ́n á mú kúrò ńlẹ̀. Kí àìmọ́ ṣe Islam yẹn mọ́ yẹn kó tán sórí títí ẹ̀, kó má bọ́ sáwùjọ máa da ẹ̀mí àwọn èèyàn rú. Ẹ̀rí ọgbọ́n hikmọ̀ tó wà ń bẹ nìyẹn. Àwọn òun náà máa carry out kìíní ìjọba ni o, kìí ṣe àwọn èèyàn lásán, kìí ṣe afraud, ìjọba ni. Sọ àkàmọ́ gbọ́ news kan yí pé ẹnìkan ní state kan Nàìjíríà, orí ẹnìkan tó mu ọtí lọ́sàn Ramadan, àbó ń jẹun lọ́sàn Ramadan, wọ́n lọ kóyà fún wọn lọ, wọ́n ná wọ́n ná wọ́n ná. Káwá lẹ́mọ́ Islam, a lè lẹ́mọ́ Islam, kò ṣe súnnà, kò bá nírùngbọ̀n kí yóò ṣe súnnà. So Islam go against terrorism. Lára àwọn tí wọ́n tún fojú jọ súnnà, tí wọ́n fojú jọ súnnà, òun náà ni àwọn ọmọ ìyá wa oníjáde. Bàbá ò fẹ́ kọ́mọ rẹ̀ ṣe súnnà torí pé ó rí ẹnìkan nu fámílì wọn tó fìyàwó ẹ̀ lẹ̀, àbí ó fi ọmọ wọn obìnrin ó fi lẹ̀ nígbà tó fẹ́ tán, ó wá lọ jáde oṣù mẹ́rin, ó lọ oṣù mẹ́rin, kò mọ̀ tó ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí. Ẹ̀rí mo ti rí fámílì bẹ́ẹ̀ tó jẹ́ pé láláì wọ́n yẹn rí wa bá ń pé ìjọ kílókà Abdulhamid ni ó, àwọn ìjọ Abdulhamid ni. Nígbà tí máa fáìnà nípa Abdulhamid àrípẹ́tẹ̀ bílígì ni, ó fẹ́ ọmọ wọn kan lóbìnrin, ọjọ́ kẹta tí yẹn kó wọlé ló gbàjáde oṣù mẹ́rin lọ. Ọjọ́ kẹta tọmọbìnrin kó wọlé, subhanallah. Sáwọn ẹni sọ pé rárá àlè fún ilọ́mọ ha, kò tí ẹ̀ sí nǹkan tó jọ àlàyé tán lé alálàyé. Sàgbọ́dọ̀ máa yàrá pé ń táwọn ẹni yìí ń ṣe ò kí ń ṣe súnà, wọ́n fojú jọ súnà, kó dọ̀tí, kó mọ́ lọ́ṣọ, kó ṣe gbá kó ṣàwo, kí ṣe súnà. Inna Allaha tayyibun, Ọlọ́run ọba ọba tó mọ́ ni, ọba tó mọ́ ni. Ọlọ́run bá fẹ́ràn nǹkan tó mọ́ kanga, Ọlọ́run ọba ò fẹ́ dọ̀tí. Gbára súnà òun ni pé wọ́n máa lọ́ṣọ, máa lọ́ṣọ o, máa wá sí wọ aṣọ kan wọ́ fọ́sẹ̀ kan, ìyẹn ó ṣòpó ní ìmọ̀nì, ìmọ̀nì ìyàwó nìyẹn. Sábẹ́ kan ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ṣé tí ìkọ̀kan nu wọn bá fẹ́ràn káṣọ òun máa neat, kí bàtà ẹ̀ máa neat ní gbogbo ìgbà, ah, ṣé ó ti kọjá ààyè? Ṣé ó ṣègbéraga? Ànábì ní kìí ṣègbéraga, ó ní Ọlọ́run ọba tó mọ́ ni, Ọlọ́run fẹ́ràn nǹkan tó mọ́, sallallahu alaihi wasallam. So ìlànà yẹn ò kí ń ṣe ìlànà súnà, káwọn èèyàn má máa lẹ̀ mọ́ súnà pé àwọn tó sọ pé onísúnà, àwọn ilé náà onísúnà ni wọ́n. Rárá, wọ́n ní nǹkan kéékèèké kan tán fi jọ súnà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀ rẹpẹtẹ, wọ́n dẹ̀ ní aburú rẹpẹtẹ tí wọ́n ti kọ́ sínú súnà yìí. Lára rẹ̀ òun náà ni ahadis dọ̀ífà, ìmọ̀ olú hadis tó dọ̀ífà, hadis tí ò lálàáfíà, àwọn ni wọ́n kó wọlé jùlọ. Ló jẹ́ kírú àwọn pátipàti bí àbíbù ìmọ̀ àdíbì sọ̀rọ̀ hadis tó lálàáfíà wọ́n kó wọlé ní ẹ̀nàfílà ilé tó bá kí mọ́ gíríbì tán, ẹ̀nàfílà araka mẹ́fà, tó bá ti araka mẹ́fà ẹ̀wà gbaládá báyìí níwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ ti parẹ́. Oríṣiríṣi àdísì tí ò lálàáfíà àwọn ọ̀dọ̀ wọn ló wà. So àwọn ẹni yẹn wọ́n ń fi ìṣesí wọn, wọ́n ń fi ìlànà wọn, wọ́n fi ń kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá súnà. Well, súnà mọ́kànga, wọ́n ń kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bára wọn ni, wọ́n fojú jọ súnà. Kí mẹ́nu kó mẹ́tò lásìkò. Àwọn ẹlòmíì nínú àwọn táwọn náà tó farajọ súnà táwọn rí láwùjọ wa, ó máa ń dàbí contradiction. Bàbá kan pè mí, ó ní àfa ìwà ọmọ mi ń tẹ̀lé ìjọ yín, àwọn ìjọ yín ló ń tẹ̀lé. Mo ní kí ló dé? Ó ní ṣùgbọ́n mo ní problem pẹ̀lú nǹkan tó ń ṣe. Mo ní kí ni problem yẹn sà? Ó ní àbúrò òun, òun náà ní ọmọ tóun náà ń ṣe the same ìjọ. Ó ní ṣùgbọ́n gbà tí àbúrò ọmọ òun, ọmọ àbúrò òun tó ń ṣèkómọ táwọn wà ń bẹ̀, wọ́n àwọn tán wá ara àwọn ìjọ yẹn náà ni wọ́n wá, ṣùgbọ́n wọ́n ṣàṣàlátù, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n mú tẹ̀sùbá lọ́wọ́ ìmí inú wọn. Ọmọ tẹ̀mídè máa dé á ní máa lo tẹ̀sùbá. Ọmọ àbúrò mi dẹ̀ ni ó náà dẹ̀ ń borí bọ́mọ tẹ̀mí náà ṣe ń borí, gbogbo ẹ̀ náà kanlẹ̀ náà ni. Báwo ló ṣe yàtọ̀ síra wọn? Mi understand.
Ọmọ tèmi máa rí pé òun mu milk, ó mu Coke, ó mu Fanta. Ọmọ àbúrò mi yẹn, òun ò kí mu Coke, kò mu Fanta. Ah ah, mi ò understand àwọn ìjọ yìí mọ́ rárá. Ẹ̀rí àwọn tí wọ́n fojú jọ súnà, wọ́n ń farajọ súnà, wọ́n ń kílèmù súnà. Ìmí lè nírùngbọ̀n, ìmí lè mọ́ nírùngbọ̀n. Àwọn ẹlẹ́gbẹ́ ẹgbẹ́ ni wọ́n kó kiri. Wọ́n farajọ súnà, ṣùgbọ́n tán ń ṣe ò kí ń ṣe súnà, wàláhì. Ìlànà wọn ò kí ń ṣe súnà o, ìlànà bídíà ni. Àwọn náà wọ́n sọ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ pé, àwọn sàábé sọ pé, àwọn náà máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wo ohun tí wọ́n ń ṣe, wọ́n á máa yan tàájùdù ń jàn mọ́ lóṣooṣù. Báwo ló fẹ́ ṣàlàyé ẹ̀ fún bàbá tí ò understand pé no, ìdílé tún gbé dání tún yàtọ̀ ẹ̀rí? Ṣùgbọ́n tá a fẹ́ mọ̀, bóò la ṣe fẹ́ mọ̀ èyí tó jẹ́ òdodo náà nǹkan wọ̀nyí? Qala Allahu, qala Rasul, Ọlọ́run sọ, Ànábì sọ. Èyí tó gbé dání yẹn, ṣara súnà ní kí ṣara súnà. Ó bójújọ súnà, ó ní àwọn ìmọ̀mù kókì mọ́, kọ́mù fanta mọ́, káwọn mú káwọn bẹ̀ẹ̀ mọ́, torí pé àwọn kan wọ́n ń fowó sponsor àwọn kan ní Israel, torí ẹ̀ káwọn mú kókì mọ́ fanta mọ́. Sọ ẹ tó ń ta kókì kó wọ́n ta mọ́, ẹni tó fanta kó wọ́n ta fanta mọ́, ẹni tó ń ta mílìkì kó wọ́n ta mọ́. Irú pátipàti wo nìyẹn? Ìyẹn ń ṣara ẹ̀sìn wa, torí pé ẹ̀sìn ò ní o mọ́ mu kókò mọ́ mu fanta, ẹ̀sìn ò ní o mọ́ mu mílìkì kó mọ́ jẹ́ lè kó mọ́ jẹ tọ̀hún tó bá ti jẹ haram. Àárí wọn wọ́n máa yọ tàájùrù ń jàmọ́, kì í ṣe súnà náà gbé dání. Àfihàn gbà sílẹ̀ ṣòkòtò rẹ̀ ó mọ̀ wọlẹ̀, kì í ṣe súnà ló gbé dání o. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, in tó pilẹ̀ ẹ̀sìn títí wọn, politics ni. Politics, politics ló ń gbé kiri, politics níbí, politics lọ́hùn, politics káàkiri àwùjọ. Má ṣe wà Nàìjíríà lọ́wọ́ àláwọn ìlú bòmí. Káàmọ̀ wípé àwọn tí wọ́n lẹ́ra wọn mọ́ súnà yìí, wọ́n pọ̀ káàkiri tí wọ́n kì í ṣe súnà nítòdodo. Tó ọmọ wa tó bá délé, èwo ló ń ṣe o? Society kìíní kan, society, ó dárúkọ society kan. A ní láti wádìí dáadáa, ká má bàa mú lọ bí tí ò yẹ kí wọ́n mú un lọ, ká má bàa mú re bí tí ò yẹ kí wọ́n mú rè. Súnà ẹyọ̀kan ni, Quran ẹyọ̀kan ni. A gbọ́dọ̀ má tẹ̀lé méjèèjì, a gbọ́dọ̀ fi kan lẹ̀ tẹ̀lé kan. Tó bá fi Quran lẹ̀ tó tẹ̀lé súnà, ó tí ì ṣẹ̀sìn. Tó bá fi súnà lẹ̀ tó tẹ̀lé Quran, ó tí ì ṣẹ̀sìn. Àfi kó di méjèèjì mú. Bàbá ṣe ń ka Quran, ká máa ka súnà tẹ̀lé. Tó àwùjọ wa, tàbá rí àwọn èèyàn tí wọ́n kórìíra súnà, àbọ̀ ń sọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run lọ́nà tí ò da, àbí wọ́n ń sọ̀rọ̀ ànábìwa Muhammad sallam, àbí àwọn àáfà tí wọ́n ṣe wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn lọ́nà tí ò da, wọn kì í ṣe ní tó yẹ ká lísìn sí. Àwọn salaf ní ìparí, wọ́n sọ yí pé al-ilmu salafatu ashbar, al-ilmu salafatu ashbar. Wọ́n ní ìmọ̀tẹ́rí yẹn ìpele mẹ́ta ni. Ìmọ̀tẹ́rí yẹn ìpele mẹ́ta ni. Wọ́n ní man dakhala fi shibri al-awwal takabbara. Ẹni tó bá ilé wọ ìpele ìmọ̀ àkọ́kọ́ tó wá jáde, takabbara, gírímọ́nkáyà pọ̀ fún, yóò ní gírímọ́nkáì. Wa man dakhala fi shibri Sani, ẹni tó bá wọ ìpele ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì, tawadu'a, wọ́n ní ó máa ní farabalẹ̀, yóò ní tẹríba, torí pé a ti rí nǹkan tó yẹ kó rí. Wa man dakhala fi shibri salis alima annahu la ya'lamu shay'a. Ẹni tó bá wọ ìpele kẹta, á gbà wípé òun ò mọ̀ nǹkan kan. Ìtumọ̀ ìpé yẹn gbà pé òun ò mọ̀ nǹkan kan ni wípé á ríra ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó rẹra ẹ̀ ńlẹ̀ gidi gan, despite the fact wípé ó ní ìmọ̀. So ẹni tó bá ń takò súnà lẹ́ni, àbó ń takò ọ̀rọ̀ Ànábì wa Muhammad, àbó ń takò àfáà kan náà, àfáà onísúnà, ó ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú àti wọ ìpele àkọ́kọ́ nù mọ̀ ni, ó ti ṣe tàkábúrò already, ó ti ń ṣègbéraga already. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, àwọn tó yẹ ká jìnnà sí ni. Àbí Ọlọ́run subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn wa, kó ṣàforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Salam wa rahmatullahi wa barakatuh. Adá.